إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ به من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه. أيها الإخوة، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Allahu subhanahu wa ta'ala, ọba tí ó pa wá lánàá tó tún fi agbára rẹ̀ fi ní ká jí sí ayé lónìí. Adúpẹ́ fún o. Gbogbo etí ọba náà máa ń ṣe fẹ́ni tí bá ń dúpẹ́, Ọlọ́run máa ṣàṣe fún ẹnì kọ̀ọ̀kan wa. Lẹ́yìn yìí, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí ó jẹ́ ká mọ rírì ihun tí a ń pè ní Islam, ẹni tó jẹ́ ká mọ̀ wípé inú gbogbo ohun ọba dẹ́dà ó fi rán wa ń pé ká ṣe ní ìjọsìn, ìhun ni àkọ́kọ́ tá ṣe ìṣirò ẹ̀ tó bá dijọ́ gbéǹde alkiyama. Ìkẹ́ àtọ́lọ Ọlọ́run tí ó lópin kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àtòun àtàwọn aráalé àtàwọn sọ̀hábà rẹ̀, títí fi wá kan gbogbo àwọn ẹni tí wọ́n ṣíwájú nínú àwọn ẹni tí wọ́n gbé ẹ̀sìn yìí dání, tí ẹ̀sìn náà fi wá ń di ìrọ̀rùn fáwa lónìí. Àánú Ọlọ́run àti kẹ́ ẹ̀ kó máa bẹ nìkọ̀ọ̀kan wọn. Àwọn náà tí ọba náà wá ṣẹ́kù lónìí ń gbé ká gbéṣẹ́ Ọlọ́run ọba dání, ó bẹ̀rẹ̀ láti rí àwọn agbátẹrù ètò wa tí wọ́n fi ohun ní wọn tí wọ́n fi ń pe ìpè sí ojú ọ̀nà Ọlọ́run, àwọn bàbá wa Abdulrazak Àríkọ́ṣe, àwọn bàbá wa Musa Àríkọ́ṣe àti Yakub Àríkọ́ṣe, tó ṣe wípé àárín ìgbà táwọn kan wọ́n ná tiwọn síbi ohun tí ò dáa, ẹ̀yin kò tí ń síbi pé kán fi jẹ́ káwọn èèyàn kan ní àgbọ́yé ohun tí ń jẹ́ Islam. Ọlọ́run ọba ò ní jẹ́ kí ó padà di ìbálẹ́jọ́ aburú fún yín lálẹ́ kíámà o. Gbogbo ohun tí ọba náà fi wá kẹ́yìn, èyí tí ń mí èyí tí ò mí, àlùbọ́ ò ní wọnú ẹ̀ fún yín, ọlá ìpè méjì Allahu subhanahu wa ta'ala. Lẹ́yìn ìgbà tí a tọrọ fún yín, a tọrọ fáwọn dókítà wa Abdulrahim Sheikh, ẹ́ńjìnì làákàyè wọn tí wọ́n fi ń to ètò náà tí ò fi dàrú, ọba dẹ́dà ò ní jẹ́ ó dàrú láéláé. Gbogbo ohun tí ọba náà jogún fáwọn náà tó jẹ́ nǹkan dùnú, ọba náà bá ń ṣàlékún ẹ̀ fún wọn. Èyí tó kù díẹ̀ káàtó, kí ọba náà kó jọ kó bá mi tún ibẹ̀ ṣe fún wọn, ọlá ìpè méjì Ọlọ́run. Ọba tí ó ṣe wọ́n ní aṣíwájú, kó má jẹ́ ń rí àjò rẹ̀yìn nínú iṣẹ́ yìí tí wọ́n ń ṣe, àtàwa àtàwọn àti gbogbo àwọn àìmọ̀ pátákó, gbogbo àwọn àfáà pátákó, gbogbo àwọn olùpèpè sọ́nà Ọlọ́run àtàwọn tó ń ka Quran níbí ni ní gbogbo orílẹ̀-èdè ayé ni, ọlọ́mọ́sàsẹ́ ní kọ̀ọ̀kan wá lẹ́sàn-án rẹ̀. Àwa kí gbogbo ẹ̀yin tí ẹ tẹ́tí kalẹ̀ tẹ́ fẹ́ fetí gbéyàwó ọ̀rọ̀ tó ṣe ń pé ẹ máa ń kọjú mọ́ amóhùnmáwòrán Sunna TV ti Yorùbá ní gbogbo ìgbà láti lè kó ẹ̀sìn Islam. Ihun tẹ́ fi ń gbọ́ wa tàbí ihun tẹ́ fi ń wò wá, Ọlọ́run ọba ò ní jẹ́ kọ́kàn ó kú kẹ́yìn náà ó tó kú, ọlá ìpè méjì Ọlọ́run. Ibi tí ẹnì kọ̀ọ̀kan wá wá kù sí, ọba dédọ̀ bá wa tún ibẹ̀ ṣe. Èyí tí a mú wá fúnra wa lónìí, òun náà ni adabul imami fi salah. Kí ni àwọn ẹ̀kọ́ tí a gbọ́dọ̀ rí lára ẹni tí ó bá jẹ́ imam nínú òrun ní ìgbà tí bá ń kírun? Alákọ̀ọ́kọ́, a gbọ́dọ̀ wo pàtàkì kéèyàn jẹ́ imam. Ẹ̀rí ọba adẹ́dà nígbà tó ń ròyìn ọ̀kan náà àwọn anábì ẹ̀, Ó ní inni ja'iluka linnasi imama. Ẹ̀rí Ọlọ́run ní mo ṣe ìwọ ní aṣíwájú kan gbòógì fún gbogbo àwọn èèyàn lórílẹ̀-èdè ayé, àti dúdú wọn, àti funfun wọn, àti pupa wọn, ìwọ ló máa jẹ́ aṣíwájú fún wọn. Iṣẹ́ ńlá kan lèèyàn máa ń ṣe, lèèyàn máa fi ń dé ipò náà. Ẹ̀rí kí èèyàn tó dépò imam. Àwọn olùmọ̀ wa ń sọ fún wa pé tí a bá wo, a bá sọ pé el-imamatu fi lugha tani al-imara wa sulta wal wilayatu al-amma. A bá sọ pé èèyàn jẹ́ aṣíwájú nú ẹ̀sìn tàbí nú èdè Lárúbáwá, ìtumọ̀ ẹ̀ ni wípé èèyàn ní agbára kan tó ń pé èèyàn ń lo agbára náà lérí àwùjọ ibi tó wà, kàbí lórílẹ̀-èdè ibi tó gbà wà, kàbí ibi tó ṣe ń pé apá rẹ̀ ká, nítorí pé inú iṣẹ́ amma ya ummu lágbéyọ. Ẹ̀rí. Wal imamu huwa shakhsu alladhi yuqtada bihi fil qawli wal amal sawa'u kana an tariqil huda aw ad-dalala. Tá bá sọ pé ìmáàmù lèèyàn kan, aṣíwájú lèèyàn kan, nítorí pé ẹni tá ń pè ní ìmáàmù ní aṣíwájú, ẹni táwọn èèyàn ń wò tán fi ń ṣe nǹkan. Ẹ̀rí ìhun tá máa ń pè bẹ́ẹ̀ nú èdè, èèyàn lè jẹ́ aṣíwájú nínú ìbàjẹ́, èèyàn sì lè jẹ́ aṣíwájú nínú kíni, nínú dáadáa ṣíṣe. Ṣùgbọ́n èyí tó jẹ́ wá lógún bí òun náà ni èyí tó ṣe wípé ó papọ̀ mọ́ ìrun kíkí náà la fi sọ pé adabul imami fi sọlá, àwọn ẹ̀kọ́ tí ẹni tó bá jẹ́ aṣíwájú tí ń darí ìrun ó gbọ́dọ̀ ní, nítorí pé ipò ní ipò kan tó ní agbára ni. Èyàn ló fà á làwọn olùmọ̀ fi ń sọ fún wa nípa àwọn ẹ̀kọ́ tí a fẹ́ kà kalẹ̀ yìí, gbogbo ẹni tó bá jẹ́ aṣíwájú tó bá fẹ́ máa fi àwọn èèyàn kírun ó gbọ́dọ̀ mọ̀. Ẹ̀rí èyí tá a fẹ́ kà yìí, apá kan nínú àwọn ẹ̀kọ́ náà ni. Ẹ̀rí ba'du minal adab allati yanbaghi lil imami fi salah yatahalla biha. Àwọn apá kan nínú ẹ̀kọ́ tó ṣe wípé ó ní ẹ̀tọ́ fún imam, ẹni tó bá fẹ́ síwájú, ń pé kó ní lára ní ìgbà tó bá fẹ́ síwájú, liyanala sharafal qiyami bihazal amali al-azim. Àwọn ẹ̀kọ́ yìí náà láàrí lára ẹ̀ náà ni òun náà yóò fi ní ẹ̀san ńlá tí ń bẹ níbi iṣẹ́ ńlá tó fẹ́ ṣe, ń tó ń gbé kìí ṣe iṣẹ́ kan tó ṣe ń gbé kíni tó rọrùn. Inú àwọn iṣẹ́ yìí, minha ma huwa wajibun wa minha ma huwa almustahabbu wa minha ma huwa min babil aula. Àwọn míì ń bẹ nínú àwọn ẹ̀kọ́ tá a fẹ́ kà fún wa ń gbà gbọ́dọ̀ rí lára imam tó ṣe ń gbé ọ̀ràn yẹn ni a gbọ́dọ̀ bá lọ́dọ̀ imam. Láì gbàgbé ń pé ihun tá a gbàlérò pẹ̀lú imam, òun náà ni ta ni ẹni tí ń fini kírun, aṣíwájú tí ń fini kírun, ibẹ̀ la wà lónìí. Bó fẹ́ tó ṣe ń gbé gbólóhùn náà, à ń lọ síbòmí gẹ́gẹ́ bí a ṣe sọ síwájú. Ẹ̀rí àwọn ẹ̀kọ́ yìí ń bẹnu ẹ̀ tó jọ́ ọ̀ranyàn, ń bẹnu ẹ̀ tó jẹ́ nǹkan tí a nífẹ̀ẹ́ sí pé kéèyàn ṣe, ń sì ń bẹnu ẹ̀ tó kan ó nípọn jù kan lọ. Ìwọ̀nba tí ọba adẹ́dà ó bá sọ fún wa pé kí a ká mẹ́nu bà lónìí. A sọ fún wa pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, lérí ọ̀rọ̀ ànábì, àwọn olùmọ̀ wọ́n tó kalẹ̀ fún wa kí làwọn májẹ̀mú téèyàn gbọ́dọ̀ ní lára kó tó di ń gbé yóò di imam. Ṣùgbọ́n ìyẹn kọ́ ló jẹ wá lógún. Ihun tó jẹ wá lógún ní kí ni àwọn ẹ̀kọ́ wo, ìṣesí wo, ìlòsí wo la gbọ́dọ̀ máa bá lọ́dọ̀ imam. Ó yàtọ̀ sí àwọn májẹ̀mú tí imam èèyàn gbọ́dọ̀ ní kó tó di ń gbé àgbè síwájú ń gbé kó jẹ́ aṣíwájú, ibẹ̀ kọ́ là ń lọ. Àmọ́ àwọn nǹkan tó jẹ́ májẹ̀mú ti pé lára olú ẹ̀, á wá gbé olú ẹ̀ sínú imam, sí imam ṣíṣe. Kí làwọn nǹkan tí a gbọ́dọ̀ rí? Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam nígbà tó fẹ́ sọ fún wa nípa pàtàkì ihun tá a gbọ́dọ̀ bá lọ́dọ̀ imam, ó ní ya ummul qawma aqra'uhum li kitabillah wa aqdamuhum qira'ata fa in kanu fil qira'ati sawa Falyaummahum aqdamuhum hijra, fa in kanu fil hijrati sawa falyaummahum akbaruhum sinna. Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam fi hadha al-hadith yuwaddihu lana anna awlawiyata al-imama takunu li akthar al-musallina qira'ata li kitabillah. A rí pé nú ọ̀rọ̀ yìí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣàlàyé fún wọn pé ẹni tí a gbọ́dọ̀ kọ́kọ́ wò nínú àwùjọ nígbà tá a bá fẹ́ kírun, òun náà ni a wò ń pé talẹ́ni náà tó ṣe gbé nínú wa ó mọ tírà Ọlọ́run ọba kéjù. Ẹ̀rí fa in tasawu jami'uhum fi dhalik, tàbá ń gbé à gbogbo wọn náà mọ Kùránì ké, a lọ wọn pé man huwa a'lamuhum wa afqahuhum bí sunna, a lọ wọn pé talẹ́ni tó ní ìmọ̀ nípa sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam jura wọn lọ. Nítorí pé kíni? Nítorí pé ẹ̀sìn wa yìí mashruhun mina rasul aw min indi rasulillah. Bàtọ́lọ́hun gbé ẹ̀sìn fánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, àmànàbí ló wá padà ṣe àlàyé ẹ̀ fún wa ní gbogbo, ó fi yé gbogbo wa. Ìdán tí a bá tẹ̀ mọ́ Kùránì kà, kò lè gbàgbọ́ yé ohun tí ń bẹ́nu ẹ̀ títí dìgbà tí ó padà sínú súnà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, tí ànábì fi túmọ̀ èròǹgbà tí ń bẹ nínú Kùránì, ó fi túmọ̀ ẹ̀ fáwọn sàábì Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí ànábì tó síbí tí ó bá jẹ́ pé bákan náà nájọ mọ́ tíra Ọlọ́run ọba kà, ká lọ wò ń pé talent tó ní àgbọ́yé súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ju wa rán lọ tó sì mú ṣe. Fa in tasawu fi dhalika kanat al-imamatu lis-sibaqi ila al-hijrati min biladi al-kufri li biladi al-islam. Tó bá ṣẹlẹ̀ wípé àwa rí wípé súnà wọn bákan náà ló wà, wọ́n jọ ń ṣọ́ súnà bákan náà, wọ́n jọ ń ṣe súnà bákan náà, èyí tánàbí bá ní ẹ yàgò fún, wọ́n sì jìnnà sí, èyí tánàbí bá ní ẹ ṣe, wọ́n gbìyànjú àti lè ṣe bákan náà, tọkàn ojú kan lọ. Àwa wò ń pè ta nínú wọn ló ti bára ẹ nínú àwùjọ kan tó ṣe ń gbé ẹbọ náà ṣe ń bẹ̀, ó wá rí ń pé àyè ò ní gbà wọn níbi ẹbọ ṣíṣe, ó wá kó níbẹ̀, ó bọ́ síbi táyé ó ti gbà, gẹ́gẹ́ bí tí àwọn sábẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam bọ́n ṣe kó nílùú Mẹ́kà tó ṣe ń gbé ẹbọ ló kún ibẹ̀ nígbà kan, wọ́n á gbéra kó ń bẹ̀, àtàwọn àti Ànábì wa Muhammad sallam wọ́n gbéra wọn lọ sílùú Madina. Èyí Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó fi ṣàlàyé pàtàkì kéèyàn jẹ́ aṣíwájú níbi ìrun kíkí. A padà fẹ́ wo àwọn ẹ̀kọ́. Àwọn ẹ̀kọ́ wo ni a gbọ́dọ̀ bá lọ́dọ̀ ẹni tí ń kírun tó jẹ́ aṣíwájú nínú òun? Àkọ́kọ́, an yakuna al-imamu husna suluki mustaqima ala sunnati salim al-mu'taqid ghayra waqi fi bid'atin. A gbọ́dọ̀ wo ẹni tó fẹ́ jẹ́wájú, ẹ̀kọ́ tí a gbọ́dọ̀ kọ́ lára ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó ní ìwà tó fanimára, ìwà tó dùn, kò gbọ́dọ̀ jẹ́ aṣòwò súnmọ́. Yóò mọ owó ọ̀rọ̀ tó yẹ kó sọ fáwọn tí ń bẹ lẹ́yìn ẹ̀, ipò ló yẹ kó gbéyàn kankan sí. Ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó ṣe ń gbé yóò máa wo àwùjọ, yóò fi mọ owó ọ̀rọ̀ tó yẹ ká sọ sí, nítorí pé innahu shakhsun yuktada bihi fil qawli wal amal, nítorí pé èèyàn kan ni tó ṣe wípé àwọn èèyàn fẹ́ máa kọ́ṣe ẹ̀ níbi sísọ rẹ̀ àti níbi ìṣesí ẹ̀. Látàrí bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ ní ìwà tó fanimára. Bákan náà, làbúdà an yakuna mustaqiman ala sunnati rasul, ẹni tí ó dúró ṣinṣin lérí ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, tó ṣe ń gbé ìgbàgbọ́ ó sì da ní ìgbàgbọ́ tó ṣe wípé ó lè gbé, yóò gbé ní jìnnà kó níbi kíni, ibi bídà. Àmọ́ tá bá rí pé èèyàn jẹ́ ìmáàmù lísìn, ó tún yá ní àwọn bídíà kéèké kan. Àwọn olùmọ̀ sọ pé fa innal bid'ata fi dini dalala. Èèyàn bá mú ẹ̀sìn dání tó wá ní bídíà, tó ní àdáadáalẹ̀, ihun tí ó ṣe ara ẹ̀sìn tí ń ti bọnú ẹ̀sìn, ànú ni o. Wa man waqa'a fiha waqa'a fi dalal.
Ẹnikẹ́ni tó bá ti bọ́ sínú bídíà báyìí, inú àdádálẹ̀ tí ó ń gbé àbálọ́dọ̀ ànábì, pàtàkì jùlọ nínú ìjọsìn, ó ti kó sínú àánú. Ẹ̀rí àwọn olùmọ̀ sọ fún pé wala yanbaghi an ya umma nasa dalun, ẹni tó bá jẹ́ ní àánú bẹ́ẹ̀ yẹn kò nẹ́tọ̀. Ìdáni ẹ̀kọ́ àkọ́kọ́ tá a gbọ́dọ̀ kọ́ lára ìmáàmù ni pé ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tí ó ní ìwà rẹ̀. A sì rí ń pé ìfẹ́ ìṣesí ẹ̀, ìsọ̀rọ̀ sí ẹ̀, ìlò sí ẹ̀, ìrìn sí ẹ̀, ìfi ń jọ ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nítorí pé abáríyàn kan tó ṣe wípé mutasahilu bil ma'asi fasikun, òbílẹ̀jẹ́ èèyàn ni, ó sì jẹ́ nǹkan tó ṣe ń gbé àwọn nǹkan tó jẹ́ ẹ̀ṣẹ̀ ìmọ̀ ń ṣe ẹ̀ṣẹ̀ bí ká máa gérùn gbọ̀n kó níbẹ̀. Ẹ̀rí àwọn nǹkan tó ṣe wípé àwọn nǹkan yìí láfi máa ń pé eléyìí o, aṣíwájú dáadáa ni, ó ń gbé àwọn nǹkan yẹn ń já wọn kulẹ̀. Irúfẹ́ eléyẹn àwọn olùmọ̀ sọ fún wa pé kò gbọdọ̀ jẹ́ imam, nítorí pé nǹkan àkọ́kọ́ yẹn tó bá ti bọ́ fún ni, ẹ̀kọ́ ta fi ń jẹ́ imam ti kó lára olú ẹ̀. Èkejì, an yakuna fakiha bi ahkami salati wa ahkami imamati kama jaa fi hadithi nabiyyi sallallahu alayhi wa sallam as-sabiqu zikruhu. Ẹni tó fẹ́ jẹ́ imam, aṣíwájú dáadáa, inú wa ta gbọ́dọ̀ bá lọ́wọ́ ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tí ó ní àgbọ́yé sámú nípa súnà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, yóò sì ní àgbọ́yé bá ṣe ń ṣẹ̀sìn gbà àti gbogbo ìdájọ́ tó rò pọ̀ mọ́ ọ̀rọ̀ ìjẹ́ imam aṣíwájú. Ẹ̀rí àti hadith Ànábì wa Muhammad fún wa tí ànábì sọ pé ya ummul qawma aqra'uhum li kitabillah fa in kanu fil qira'ati sawa fa a'lamuhum bis sunnah. Ànábì ní ẹni tí ìjọba jókòó kalẹ̀ báyìí ta fẹ́ kírun tàbí afẹ́yìn ẹni tí ó jẹ́ aṣíwájú tí ó máa darí wọn nínú òrun, ẹni tó mọ ọ̀rọ̀ Ọlọ́run ọba jù láàyàn. Ẹ̀rí ẹni tó mọ ọ̀rọ̀ Ọlọ́run ọba kà pẹ̀lú gbogbo òfin tí ń bẹ́nu ẹ̀, alhamdulillah, Ọlọ́run ọba ò ní ba ilé iṣẹ́ yìí jẹ́. Kò sí ohun tí wọ́n kọ́ wa ń bí, wọ́n jẹ́ káwọn èèyàn àwọn àfa kan máa ka Kùránì fún wa ká lè máa fi gbọ́ kákò lérí kìrọ́át al-qira'at as-sabiqa, kákò níbi àwọn kíni láéláé tàti máa ń ka ní tó ṣe ń gbé kò ní àní òfin tí wọ́n fi gbé fún ànábì sallallahu alaihi wasallam kò sí nínú ẹ̀. Bákan náà wọ́n tún ní àwọn àfáà pé kán máa kọ́ wa láwọn ìdájọ́ tí ń bẹ níbi Kùránì kíkà. Ọlọ́run ọba ò ní balẹ̀ iṣẹ́ náà jẹ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyí lájàn pọ̀ láfi máa jẹ́ imam. Imam tọ́lọ́wọ́n bábá ní pé kí wọ́n àwọn ohun tá à ń wí yìí kó mọ́ sí lọ́dọ̀ ẹ̀, àǹfààní tí ń bẹ fún tó bá mójútó Sunna TV Yorùbá, ètò máa ń lọ níbẹ̀ níbi tán ti ń kọ́ wa bá ṣe ń ka Kùránì gbà. Bí wọn bá fẹ́ kọ́ èdè Lárúbáwá lónìí, kì í ṣe ń gbé ká máa sọ̀rọ̀ fúnra wa lásán, ètò ń lọ lérí ẹ̀ tí ń kọ́ wa bá ṣe ń gbèdè Lárúbáwá gbà. Ẹ̀rí àwọn tí wọ́n ń ṣe ní kọ́lọ́wọ́n ọba kó fún wọn ní agbára, kó fún wọn lókun. Àwọn tí wọ́n ń náwó náà ní kọ́lọ́wọ́n ọba kó mọ̀ bọ́lá wọn jẹ́ láyé kan gbẹ̀san láyé kan bàṣẹ lálẹ́ kìámà. Gbogbo ohun tá a fi jẹ́ ìmáàmù wọ́n ń tó sínú ẹ̀ fún wa nínú ilé iṣẹ́ yìí. Ànábì sọ fún wọn pé ẹni tó mọ ọ̀rọ̀ Ọlọ́run ọba kà jù, ẹni tọ́rọ̀ Ọlọ́run ọba yé jù náà ni àyàn ní aṣíwájú imam. Fa in kanu fil qira'ati sawa fa a'lamuhum bis sunnah. Tí wọ́n bá mọ abá ń pé wọ́n mọ Kùránì kà bákan náà inú àwọn ìtafẹ́yàn á lọ wọ ẹni tó ṣe ń gbé ó ní àgbọ́yé súnà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àmọ́ lónìí nínú àwùjọ wa, ìwọ àwọn mọ́mú wọn la ní, àwọn mọ́mú tí ń ṣẹbọ, àwọn mọ́mú tí ń ṣoògùn, àwọn mọ́mú tá ń polongo bàjẹ́. Ẹ̀rí wọn ẹlòmí òjò lágbo pé kò ṣe nǹkan kan, báwọn bá fẹ́ purọ́ wọn nígbà ṣe bí ìlú náà fi pàdé ànábì, bàndí náà fi pàdé ànábì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nú àwọn ọ̀rọ̀ tó bà yàn lẹ́nu jẹ́, yóò máa tara ẹni tó jẹ́ ìmáàmù, yóò máa tara ẹnu ẹ̀ wá. Àfi k'Ọlọ́run kó jọ̀ọ́ kó ṣàánú wa. Àwọn olùmọ̀ ń sọ fún wa pé hadith ta kà fúnra wa yìí, el-maqsudu bi akra'ihim huwa al-afqahu, ẹni ìtumọ̀ ihun tá a gbàlérò pẹ̀lú ẹni tó ṣe gíní tó mọ Kùránì kà jù, òun náà lẹni tó ní àgbọ́yé nípa ẹ̀sìn jù. Ẹ̀rí gẹ́gẹ́ bó ṣe wà nínú mazhab Imamu Maliki, wọ́n á sọ pé li anna al-jahil bi ahkami salati wal imama qad yati bi umurin munkara athna as-sala fala yuhsinu tasarrufa indaha wala siyama inda as-sahwi wal khata aw nahwi dhalik. Ẹni tá a gbé síwájú òní báyìí, ìjẹ́ ìmáàmù ti di ìbàjẹ́. Ẹni tí ò nẹ́kọ̀ọ́ kan nípa ẹ̀ là ń gbé síbẹ̀, kò wá mọ níbẹ̀. Àwọn ìmáàmù wọ́n tún fi wọ́n jẹ ìmáàmù jímà tí ò sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, láwọn tí wọ́n ní ẹ̀kọ́ kan nípa ohun tá à ń wí yìí, kò sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ẹni tí ò mọ̀ bó o la ṣe lè ṣe kọ̀bùlí kàbí bàdí ń jẹ ìmáàmù, tí ìhun bá dàrú, báwo ni ó ṣe rẹ̀ gbà? A gbọ́dọ̀ ṣọ́ra wa púpọ̀. Ìwọ ẹni tán bá gbéwò ẹ̀ fún, yẹ kóun náà kọ́ ọ lẹ̀ ń pé kì í ṣàyèmí tó ń gbà àwọn ẹ̀kọ́ tó yẹ kí n ní kò tí ì tó mi lára. Àmọ́ ilé kọ̀ọ̀kan fẹ́ ní ìmáàmù ẹ̀, ó burú jáyì o, ó burú jáyì. Ọlọ́run ọba ó kọ́ wa máa ṣe. Inú ẹ̀kọ́ tí a gbọ́dọ̀ bá lọ́dọ̀ ìmáàmù, alla ya'umma an-nas wa fihi ma huwa khairu minhu ila an yakuma imaman ratiba, fa in kana imaman ratiba fa huwa al-awla bil imamati idha tawaffarat fihi shurutul imama. Àìní tìjú ni kéèyàn wà ní àwùjọ kan torí àwọn èèyàn tán nímọ̀ jù ẹ lọ, wọ́n mọ Kùránì jù ẹ lọ, wọ́n gbàgbọ́ yé súnà jù ẹ lọ, wọ́n mọ dájú ẹ̀sìn jù ẹ lọ, ìwọ náà fẹ́ bọ́ wá síwájú kó kírun, ó burú jáì. Ẹ̀rí èèyàn bá ń bẹ́nu àwùjọ kan tí wọ́n fẹ́ yẹn ní ìmọ̀ tó mọ̀ pé àwùjọ yìí ẹni tó ní ìmọ̀ tán lè mójútó ìrun jù mí lọ ń bẹ́ńbẹ́, èèyàn ò gbọ́dọ̀ gbà, èèyàn ò gbọ́dọ̀ gbà, kò dá tó nínú Islam. Àyàfi tó bá yẹn ń pẹ́ ẹni náà wọ́n ti fi jẹ ìmáàmù tẹ́lẹ̀, níkẹyìn ẹ̀ làwọn tó wá ní ìmọ̀ wá wá, wọ́n ti fi jẹ ìmáàmù pé òun ni kó máa jẹ́ ìmáàmù rọ́tìb, òun ni a ṣe ní ìmáàmù officiellement níbẹ̀. Ìgbà yẹn àwọn tán bá wá lẹ́yìn tán bá ní ìmọ̀ jù lọ, wọ́n lè kírun lẹ́yìn. Ìgbà wa tún ni òun náà àwọn májẹ̀mú ta fi ń jẹ ìmáàmù ń bẹ lára ẹ̀. Ẹ̀rí àwọn májẹ̀mú tí a fi ń jẹ ìmáàmù tó ṣe ń gbé kì í ṣòun lè tó tiwa, àwọn àfọwọ́ padà máa ṣàlàyé ẹ̀ fún wa. Àwọn májẹ̀mú tí a máa fi ń jẹ ìmáàmù pé lágbájá yìí ó tọ́ lẹ́ni tá à ń gbé síwájú ń gbé kó fa àwọn èèyàn kírun, ó pé lára olú ẹ̀, á ti fi jẹ́ síbẹ̀. Àwárí nǹkan tó ní ìmọ̀ jùlọ, ìgbà yẹn yóò bọ́ síwájú. Àyàfi tó bá jẹ́ ń pé òun náà gangan ló yọ̀ọ̀dá fún ẹni yẹn pé ẹ bọ́ síwájú kẹ́ kírun fún wa. Ẹ̀rí inú ẹ̀kọ́ ta fi ń jẹ́ ìmáàmù. Alla ya umma qawman wa hum lahu karihun. Inú àwọn ẹ̀kọ́ tí a gbọ́dọ̀ bá lọ́dọ̀ ẹni tó fẹ́ jẹ́ aṣíwájú imam, èyàn kí ń bẹnu àwùjọ kan káwọn ẹni tí ń jẹ́ ẹni tí ń kírun lẹ́yìn wa wọ́n kórìíra wa. Ẹ̀rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kọ́, ó sọ ìjìyà tí ń bẹ níbẹ̀. Ànábì ní thalathatun la tujawizu salatuhum adhanahum al-abdul abiq hatta yarja wa mar'atu batat zawjuha alayha sakhit wa imamu qawmin wa hum lahu karihun. Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó ní àwọn èèyàn mẹ́ta ń bẹ tó ṣe wípé tí wọ́n bá kírun, ìrun wọn ò ní gbéra ńlẹ̀ débi ìgbé tí wọn. Ẹ̀rí kí ni ìtumẹ̀? Èyàn ń pé Ọlọ́run ọbọ̀ ò ní gba ìrun náà lọ́wọ́ wọn. Àwọn tẹ́lẹ̀ àwọn mẹ́ẹ̀ta, Ànábì ní ẹrú tí ń bẹ lọ́wọ́ lábẹ́ olówó rẹ̀ tó wá sákò lábẹ́ olówó náà ní tàbùsí tí kìí ṣe ń pé ìyà ń jẹ. Ànábì ní gbogbo òun tí bá ń kí Ọlọ́run ọbọ̀ ò ní gbà títí dìgbà tí ó fi padà sọ́dọ̀ olówó náà. Ẹrú nìyẹn. Èkejì, òun náà ni obìnrin tó ṣe wípé ń bẹ lábẹ́ ọkọ, ó so igi ń bẹ lábẹ́ ọkọ náà, wá ń bínú sí i, Ó wá ń sùn bẹ́ẹ̀ di ìjọ́ kejì lérí ìbínú ọkọ ẹ̀. Ó náyà, ó sùn, ọkọ ń bínú sí. Ànábì ní Ọlọ́wọ́n ọba ò ní gba ìwọ̀n ẹ̀ títí dìgbà tọkọ náà tún ṣe gíní yóò fi padà yọ́nú sí. Èyí tó wá jẹ́ ìgbẹ̀yìn, ìmáàmù qawmin hum lahu karihun, òun náà ni aṣíwájú ìjọ kan tí ń fi wọ́n kírun, tó ṣe wípé àwọn ẹni tí ń fi ń kírun yìí, wọ́n yọ́nú sí, wọ́n ń bínú sí, wọ́n kórìíra ẹ̀. Àwọn olùmọ̀ wa ń sọ fún wa wípé irú ìmáàmù wo ni wọ́n ń kórìíra? Ǹjẹ́ gbogbo ohun tó jẹ́ ìkórìíra náà la máa ń mójútó la fi máa ń sọ pé ìmáàmù yìí wọ́n nígbà ìwọ̀n ẹni? Rárá. Tí májẹ̀mú bá pé lára ìmáàmù, á wò ó pé ìkórìíra tán kórìíra ẹ̀, ṣé dáadáa ní í ṣe ni? Ìmáàmù tí ń bẹnu mọ́sáàsì ní sọ fún wọn pé nà ibi tẹ́ wà yìí, ihun tí ń jẹ́ ṣìnà ẹ̀ jìnnà sí, ọtí mímu ẹ má mu kẹ́dé mọ́ṣáláṣí, kàbí ẹ bá mutí ẹ ṣọ́ra o, nǹkan báyìí ní máa ń fà. Àwọn èèyàn ní àgbà tó jẹ́ bẹ́ẹ̀ yẹn tí ò fẹ́ ṣe tiwa yẹn, a lè kó mọ́ṣáláṣí àní kó àkó èyàn pọnú àwùjọ àwa káàrọ̀ òjì rẹ̀ tí a gbọ́dọ̀ ṣọ́. Islam sọ báyìí fún wa. Inú ẹ̀ bákan náà, ẹni tó ṣe wípé òun tiẹ̀ wọ́n kórìíra nítorí pé ń ṣe ìbàjẹ́. Ìmáàmù kan ní ọmọ àní ó mutí, ó wá mọ́ṣáláṣí, wọ́n wá ń gbọ́ wọn tí lára ń gbé, à ìmáàmù ìwé wo lẹ gbé wá? Ní àgbo ni, eré àgbo ni mo fi sí. Ń gbé náà, èèyàn ò tí ì ṣe problem kan, ó ṣe nǹkan o. Irú ìmáàmù bẹ́ẹ̀ tí àwọn jàmáà bá kórìíra ẹ̀, kó fi ẹ̀kan kó níbi ohun tí wọ́n ń kọ̀ fún pé ó má ṣe, kò bá síbẹ̀, gbogbo ohun tí máa ń kí ọba adẹ́dọ̀ ò ní gbà lọ́wọ́ ẹ̀ o. Ọlọ́run bó kọ gbogbo wa máa ṣe.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam. Nínú ẹ̀ bákan náà, a sọ fún wa wípé ẹ̀kọ́ tí ìmáàmù, àwọn inú àwọn ẹ̀kọ́ tí ìmáàmù gbọ́dọ̀ ní, an yakuna hafizan li kitabillah kasirul qira'ata lahu aliman bi ahkamihi. Ẹni tó fẹ́ kọ́, ó fẹ́ jẹ́ imam, ó gbọ́dọ̀ jẹ́ yàn kan tí ó ha Quran. Bí ó bá tẹ̀ ká gbogbo ẹ̀, yóò rà púpọ̀ nù ẹ̀ láwọn èyí tó ṣe wípé yàtànáwà inda qira'atihi. Ó bá kà kan lónìí, yóò kà kan lọ́la, ó bá bá kan lọ́túnla, yóò kà kan níjọ́ mẹ́rin, léyìí tó ṣe wípé yóò padà jẹ́ àǹfààní fáwọn ẹni tí ń bẹ lẹ́yìn ẹ̀. Àmọ́ tí yẹn bá jẹ́ ìmáàmù kan tó ṣe wípé iná àtẹná kálíkà òsára nìkan la fẹ́ mọ̀ ká, kul huwa Allahu nìkan ni, ngbẹ ọba tí ma kul huwa Allahu, kul a'udhu bi falaki, kul a'udhu bi nas, àwọn ẹni tí ń bẹ lẹ́yìn ló dáa fún ngbẹ kan àní kan dára wọn dúró níbi ngbọ́n bá ma àwọn súrà kéèké. Ẹni tó fẹ́ jẹ́ aṣíwájú kò ní da fóun tó ń gbé kíni. Ẹni tó bá jẹ́ ìmáàmù mọ́sálásí, àwọn nǹkan ó máa ṣẹlẹ̀ ẹ̀rí tí ó mọ nídìí pé kákéwú gúngùn. Ẹ̀rí a bá fẹ́ kí wọn aṣámú, kéwú gúngùn ló nídìí. A bá ṣe sọ̀látùl khusuf àbí kusuf, àwọn kankan ni tó ṣe ń pé wọ́n nídìí pé kéèyàn kéwú gúngùn, kéèyàn sì mọ̀ nípa ihun tí ń jẹ́ ẹ̀kọ́ ẹ̀sìn. Ìmáàmù tó bá ti jẹ́ wípé kò bá mọ gbogbo yẹn, ọ̀nà wo ló fẹ́ gbé rẹ̀ gbà? Ẹ̀rí, ọ̀nà wo ló fẹ́ gbé rẹ̀ gbà? Ihun tó dájú ni wípé àwọn ọmọ kéèké àdúgbò tí ìmáàmù bá mọ Kùránì, kò bá mọ gbogbo yẹ káhábí káhábí káhábí, ìwọ nìkan náà ló sì ń ṣe ìmáàmù ń bẹ̀ láti bí ọdún 5 sí 10. Àwọn ọmọ bí àwọn ọmọ lásìkò náà, gbogbo kéwú tí ìmáàmù mọ̀ làwọn ọmọ ti mọ̀ sí rí tán. Ìmáàmù ò kéwú míì káwọn ọmọ mọ̀mọ́, ìmáàmù yẹn ń ṣàbòsí ni. In tó ń gbé ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àyàfi tó bá ṣe ń gbé àwùjọ bí tó wà, kò sí nǹkan tó mọ Kùránì mbẹ, ìwọ̀nba tó ń mọ̀ yẹn Náà ní fi ń ju gbogbo wọn lọ. Ànábì sọ fún wa ní èyí tó fojú hàn pé ya ummul qawma aqra'uhum li kitabillah. Ẹni tí ó máa jẹ́ aṣíwájú fáwọn èèyàn nínú òun, òun náà lẹ́ni tó mọ tírà Ọlọ́run ọba kà jù. Ẹ̀rí, èèyàn gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó mọ tírà Ọlọ́run ọba kà, yóò mọ̀ ká, yóò há sérí, yóò sì jẹ́ èèyàn kan tó ṣe ń gbé, yóò ní ohun tó dáa ní ìgbà tó bá ń kéwú. Èèyàn jẹ́ àwọn àyè kan tó ṣe ń gbé Islam fẹ́ ń pé ká mójútó. Islam sọ fún wọn pé an yakuna maksuduhu min al-imamati al-qiyama bi amri min umuri din la libtigha'i aradi min ad-dunya. Èèyàn bá fẹ́ jẹ ìmáàmù, táwọn fẹ́ ṣe yẹn ṣaṣíwájú, ilé ayé kọ́ ni ká wò. Èèyàn gbọ́dọ̀ wọ́n pé ìmáàmù tí mo fẹ́ jẹ yìí, mo fẹ́ láti la àwọn èèyàn lójú níbi ohun tí wọ́n ríran rí, mo fẹ́ láti ṣàtúnṣe àwọn èèyàn níbi tán kù sí. Kì í ṣe pé wọ́n bá fi mí jẹ ìmáàmù lísìn, àwọn ẹbí lágbájá wọn gbọ́dọ̀ ra mọ́tò fún mi. Rárá, kì í ṣe bẹ́ẹ̀. Tàbí bẹ́ẹ̀ kí wọ́n bá fi mí jẹ ìmáàmù, wọn ní fẹ́ ṣe jọ́ mẹ́ta kan ládùúgbò, èmi náà pè bókú bá kú èmi ní, bá fẹ́ ṣe súná èmi ní. Rárá, èèyàn gbọ́dọ̀ sọ pé ìmáàmù tí mo fẹ́ jẹ yìí, èròǹgbà mi lérí ẹ̀ ní wípé kí ni ihun tẹ́ jẹ́ àlámọ̀rí ẹ̀sìn ni mo fẹ́ fi tún ṣe nínú àwùjọ ibi tí mo wà, kì í ṣe ń pé ilé ayé mo fẹ́ fi máa lé. Èèyàn gbọ́dọ̀ ní ìkìláàsù nínú ẹ̀, kí èèyàn ṣe nítorí ti Allahu subhanahu wa ta'ala. Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ń sọ fún wa ń pé Ọlọ́run ní kul inni umirtu an abudallaha mukhlisan lahu din. Ọlọ́run ní kó sọ fún wa ń pé Ọlọ́run ọba ń pa mí láṣẹ ń pé ẹ̀sìn mi kì í ṣe ní èyí tó da tó mọ́ fún Ọlọ́run ọba nìkan. Ẹ̀rí àwọn nǹkan tó Ọlọ́run ọba fi sọ fún wa ń pé ká má ṣe nǹkan kan nítorí nǹkan mi àti àfi torí tọlọ́run tó jẹ́ nǹkan tó jọ mẹ́sìn, ó pọ̀ ó pọ̀. Inú àwọn ẹ̀kọ́ tó yẹ ká bá lọ́dọ̀ imam, an yakuna husna sawti bitilawa fa inna dhalika ad'a li ta'thiri al-Qur'ani fi qulubil ma'mumin. Èyàn gbọ́dọ̀ jẹ́ ni tó ṣe wípé yóò máa yí nìkí ohùn, yóò máa yí padà ohùn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam tí máa ń ka Qur'ani lọ, ibi tí wọ́n bá ń béèrè ọ̀rọ̀ ẹ̀rí, Ànábì a máa béèrè. Ibi tán bá ń fèsì, Ànábì a máa fèsì. Ànábì máa ń débi àyà mi tó ṣe ń gbé yóò máa yanni yukarriruha, yóò máa kàlákàtúnkà kí ihun tí ń bẹnu àyà yẹn kó lè dé sínú gbèsè ayé àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ìmọ̀ ń kírun. Ló fi jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tọ́ lọ́dọ̀ gbogbo imam ń pé ká gbìyànjú, ń pé ká ní ohun tó dáa nígbà tá a bá fẹ́ ka Qur'an. Ànábì ní laysa minna man lam yataghanna bil Qur'an. Ànábì ní sallallahu alayhi wa sallam, ẹni tí ò bá lè fi ohùn dúndùn fi ka Qur'an kò sí lára wa o. Ẹ̀yin àìmà, Ọlọ́run ọbọ̀ fún wa ṣe. Àwọn nǹkan yìí a gbọ́dọ̀ gbìyànjú kárí ń pé àjọ mójútó, ká sì ṣọ́, nítorí àwọn ẹ̀kọ́ tí a gbọ́dọ̀ ní nígbà tá a bá ń kírun nìyẹn. Ẹ̀rí, an yastajiba li Talabi nasi min haythu taysiri wa taqsiri fi salah. Ẹni tó bá jẹ́ imam, ojú ẹ̀ gbọ́dọ̀ wà nílẹ̀, ó gbọ́dọ̀ mọ irúfẹ́ àwọn èèyàn tí ń bẹ lẹ́yìn ẹ̀. Ó gbọ́dọ̀ rántí pé àwọn ẹni tó ti dógbó ń bẹ lẹ́yìn tòun, àwọn ọmọdé ń bẹ lẹ́yìn tòun, àwọn obìnrin ń bẹ lẹ́yìn tòun, àwọn ẹni tó gbọ́mọ dání ń bẹ lẹ́yìn tòun. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, inú ẹ̀kọ́ tá gbọ́dọ̀ gbá lọ́dọ̀ ìmáàmù ni. Ẹ̀rí, ìmáàmù gbọ́dọ̀ mọṣọ́. Kódà ìmáàmù bá ń kírun lọ́wọ́, ó gbọ́dọ̀ mọ lo ojú inú, etí ẹ̀ gbọ́dọ̀ wà ńlẹ̀ kó fi wọ́n pé àwọn nǹkan wọ́n mọ wọ mọ́sáàsì nígbà tó ń bá ń bẹ́ rùkú, àsìkò wo ló yẹ kó ń gbé kó ní òkú. Ìwọ̀n àwọn èèyàn bá fẹ́ tí ò bá yapa sófin, èèyàn gbọ́dọ̀ gbìyànjú. Èèyàn kó mọ́sálásí, èèyàn kó nílé, ń bọ̀ wá sí mọ́sálásí.
Ó ti wá ń gbèsè ń bọ̀ ń bọ̀. Gbàtó dé mọ́sáàsì, ó ń gbé ìmáàmù ṣe Allahu Akbar, ó ti lọ rùkú, ó ṣayé, ó ṣàlùwàlá. Ìmáàmù ti ń gbọ́ tó mi ẹ́ ti ń dún pé ń ṣàlùwàlá. Lópin ìgbà tí ń ṣàlùwàlá, ìmáàmù gbọ́dọ̀ farabalẹ̀ fún pé kó wá bá òun lérí òun ni, àyàfi tó bá ṣe ń gbé òun náà ń fa ńlẹ̀ níbi àlùwàlá tí ń ṣe. Ẹ̀rí bákan náà, èèyàn ò gbọ́dọ̀ wà ní imam kó wá jẹ́ nǹkan tó ṣe ń gbé owó àwọn èèyàn tí ń bẹ lẹ́yìn orí pé àwọn ogbó wa ń bẹ, àwọn tán ní bùkátà wa ń bẹ. Ìgbà yẹn lọ wá fẹ́ mọ ṣe mùrọ́jà àwọn suwar tó ti há tẹ́lẹ̀, àwọn òun há Kùránì wá sọ iná ibi báyìí sìn Yàsín, mo gbọ́dọ̀ kàdélẹ̀ ìbá kábùdé ìfẹ́ sọ́tò sọ̀fà ti fi kún. Ẹ̀rí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, inú hadith kan tí Jabir bun Abdullah radiyallahu anhu ó gbà wá fún wa, ó ní anna Mu'adha bun Jabal radiyallahu ta'ala anhu kana yusalli ma'a nabiyyi sallallahu alayhi wa sallam thumma ya'ti qawmahu fayusalli bihim as-salah. Ó ní Mu'adh bun Jabal ìmọ̀ ń kírun pẹ̀lú Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹlòmí ní ìrun lè ṣáyìí ni. Tó bá kí ibùṣe, ìmọ̀ wa padà wá sọ́dọ̀ àwọn ìjọ tó ń kírun fún, ìmọ̀ ń kírun fún wọn. Ẹ̀rí ọjọ́ kan, ó ti kó lọ́dọ̀ ànábì, ó ti kí tiẹ̀ bùṣe, ó wá fẹ́ fẹ́ àwọn èèyàn kírun. Faqara bihimul Baqara, ó bá wọnú Suratul Baqara, ó wá bẹ̀rẹ̀ sí kálọ̀. Fatajawaza rajulun fasalla salatan khafifa. Ọkùnrin kan bá dìde nu wọn gbé, irọ́, ìhun tí ń kí yóò ti pọ̀jù, mo ní ìhun tí mo fẹ́ ṣe. Ó bá jákò lẹ́yìn Mu'az bin Jabal radiyallahu ta'ala anhu, ó bá bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, ó yan náfìlà, ó kírun tiẹ̀ léyìí tí kò pẹ́. Ẹ̀rí àwọn èèyàn á sọ fún Jabal pé, lágbájábà tí Mu'az ń pé lágbájábà tí ń kírun, bàtà ń kírun, ó kò lẹ́yìn wọn lọ kí tiẹ̀ lọ́tọ̀ ni. Ẹ̀rí bàtí Mu'az bin Jabal tí ó sọ, ó ní innahu munafiq, munafiki ni náà ló fi ṣe bẹ́ẹ̀. Ẹ̀rí bàtó sọ báyìí, ọ̀rọ̀ yìí wá jẹ bárakùnrin náà, wọ́n lọ bá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n sọ fún nàbí pé ìwọ ránṣẹ́ Ọlọ́run, inna qawmun na'malu bi aidina wa naski bimawadihina. Àwa tó rí iṣẹ́ ọwọ́ wa la máa ń jẹ. Bákan náà, àwọn ohun ògùn wa, àwọn ràkúnmí wa, àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ wa, àwọn la máa ń mú, la máa fi wọ́n omi sí àwọn ewébẹ̀ wa tí a máa ń jẹ. Wa inna Mu'adha salla bika albariha faqara bil Baqara, salla bina albariha faqara bil Baqara. Àná Mu'adha kírun fún wa, ó bá mú suratul Baqara, ó bá nẹnu bá. Bàtí mo rí bẹ́ẹ̀, tajawastu, mo bá kó lẹ́yìn, mo lọ kí tèmi. Ó wá ń sọ fáwọn èèyàn pé munafiki ni mi. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó pe Mu'az, wá ń sọ fún pé ya Mu'az, afattanun anta, ń pé ìwọ Mu'az, ṣé onífìdínà ló fẹ́ jẹ́ ni? Ẹni tí ó mọ kó wàhálà báwọn èèyàn gbogbo gbà ló fẹ́ jẹ́ ni? Anabi sọ fún lẹ́mẹ̀ẹ́ta, kí ló ṣe ẹ́ tó lè mọ kọ́ ké wa shamsi wa duhaha àti sabbisma rabbikal a'la, o lè mọ fi méjì yẹn lásán fi kírun fún wọn? Ẹ wo nǹkan tó gbé, ẹ wo bí tánà bí gbé wá sílẹ̀ pàtàkì fún. Ẹ̀rí mùsùlùmí gbọ́dọ̀ ṣe kíni? Ó gbọ́dọ̀ gbìyànjú àti lè máa ṣe àwọn nǹkan yẹn. Inú ẹ̀ bákan náà, tàfífù sọlá mal ikmal. Èèyàn máa ń kírun, èèyàn máa ṣe tàfífù ẹ̀, ó mọ fa ìhun náà, ó mọ ṣe ní ìwọ̀nba wọ̀ntúnwọ̀nsì. Ẹ̀rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn tá a bá jẹ́ imam, àwọn kan tẹ̀ wálìsì, wọ́n máa fẹ́ rí pé ìrun tàwọn ojú tí ó yàtọ̀ sí ti gbogbo mọ́ṣáláṣí, wọ́n máa kírun lọ, wọ́n dúró ń bẹ̀ lọ kárin kése. Ànábì sọ, idha amma ahdukumun nasa falyukhaffif. Ẹnikẹ́ni nínú yín tó bá bọ́ síwájú nígbà òun fẹ́ fi àwọn èèyàn kírun, kó kírun náà ní fúfúyẹ́ léyìí tó bójú mu. Fa inna fihimu as-saghir wal-kabir wad-da'if wal-marid wa dhal haja. Nítorí pé ó gbọ́dọ̀ mọ̀, ẹ̀yin ìmáàmù, ẹ gbọ́dọ̀ mọ̀ nípa ọmọdé ń bẹ́nu yín nínú àwọn tí ń kírun, àgbà ń bẹ́nu wọn, ẹni tó lẹ́ ń bẹ́nu wọn, Ẹni tí ń ṣàárẹ̀ ń bẹnu wọn, bẹ́ẹ̀ lẹni tó ní bùkátà tó rí pé àsìkò òun ló tó yìí, wọ́n ti gbé kàmá, ẹ jẹ́ ń bá wọn kírun kí n padà sílé. Gbogbo yẹn mu ẹni tó bá jẹ́ ìmáàmù máa ń ṣọ́ ni. Fa idha salla wahduhu falyusalli kayfa sha. Tó bá fẹ́ kírun níwọ nìkan, bó bá wẹ́ o lè fi gbogbo òru náà fi kírun, kò sí láì fi mẹ́. Ẹ̀rí, ṣùgbọ́n Ọlọ́run sọ fún Ànábì pé kumi layla illa qalila nisfahu aw inqus minhu qalila aw zid alayhi. Ànábì ti tètò ẹ̀, Ọlọ́run sọ fún ìwọ̀nba àgbà díẹ̀ ní kò fi jí lóru, ìdajì òru, lékún lérí ìdajì kàbí kò dínkù nínú ìdajì, kò sì máa ka Qur'an. Ó ti wà clẹ́mẹ̀ inú ẹ̀. Bákan náà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ja'ahu rajulun, arákùnrin kan lọ bá Ànábì wa Muhammad, ó wá sọ pé wallahi ya Rasulallah, inni la ata'akharu an salati subhi min ajli fulanin. Ànábì ní mi ìfẹ́ lọ kí, arákùnrin náà sọ bá Ànábì pé mo máa ń lọ́ra láti lè lọ kírun àsùbá nítorí lágbájá. Ẹ̀rí, mimma yutilu bina, nítorí pé ó bá ti bẹ̀rẹ̀ kí ó báyìí, àkàjá ni. Ẹ̀rí, fama ra'aytu nabiyya sallallahu alayhi wa sallam, inú ẹni tó gba àdìs wa, ghadiba fi maw'izatin qattu ashadda mimma ghadiba yawma idhin. A ní pé ànábì sallallahu alayhi wa sallam, Ibn Mas'ud ló gba hadith náà wá, wal hadithu muttafaqun alayhi. Ó ní wọn rí ànábì sallallahu alayhi wa sallam kó bínú rí ní ìbínú tó ní agbára tó bẹ́ẹ̀ nígbà tó bá ń sọ̀rọ̀ wá sí fáwọn èèyàn, àyàfi inú èyí. Ànábì dìde, ó ní pé ya ayu annas, mo pè yín èèyàn, inna minkum munafirin, àwọn kan bẹnu tó ṣe pé wọ́n ń lé àwọn èèyàn sá, wọn jẹ́ káwọn èèyàn máa rẹ́sìn ṣe bó ṣe yẹ, wọn jẹ́ káwọn èèyàn wá mọ́sáàsì kan kírun. Ẹ̀rí, fa ayyukum amma an-nasa falyukhaffif, ẹnikẹ́ni nínú yín tó bá bọ́ síwájú kó ń fẹ́ kírun fáwọn èèyàn, falyukhaffif. Ànábì ní kó ṣe gíní, kó ṣe ní láwọ́lẹ̀, yóò ṣọ́ àwọn òfin set mọ́jẹ̀mú tí ń bẹnu òun, àwọn erigun òun, yóò ṣọ́ gbogbo ẹ̀, àmọ́ kó ṣe ní fúfú eléyìí tí ò ní fi kó wàhálà báwọn èèyàn. Ẹ̀rí, yóò wà níwọ̀ntúnwọ̀nsì. Fa inna fihim marid wad-da'if wal-kabir wa dhal haja, nítorí pé ẹni tí aláàrẹ̀ ń bẹnu, àwọn tí ń bẹ lẹ́yìn, àwọn tó lẹ, àwọn àgbà, àwọn tó ní bùkátà wọn bẹ́ẹ̀. Ẹ̀rí, àwọn tá a sọ fún pé ká ṣe ní àní tàfífù yìí, amrun nisbiyun yarja fihi ila ma fa'alahu nabi, yurja'u fihi ila ma fa'alahu nabi wa wadhaba alayhi. Èyàn padà lọ ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, báwo la ànábì máa ń ṣe gbà ni. Ẹ̀rí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní àwọn ọ̀nà púpọ̀ tí wọ́n fi ń ṣe tàfíf. Ẹ̀rí, tí wọ́n fi ń ṣe tàfíf, táwọn àhàdísù Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣàlàyé bẹ́ẹ̀ fún wa. Ẹ̀rí, kì í ṣe ń pé tàfífù náà ní pé káwá má mú àwọn erigun, àwọn májẹ̀mú gbogbo tí ń bẹ nínú òun wá, kàbí ká má kàké kó yanjú, kàbí AlhamduliLlahi rabbil alamin wala dhalin kul huwa Allahu ahadu Allahu akbar, ó tún dìdí lé nìyẹn, bismillahir Rahman AlhamduliLlahi rabbil alamin Allahu samadu, kì í ṣe wú ẹ̀. Èyàn padà lọ sọ́dọ̀ ànábì, báwo la ànábì máa ń ṣe gbà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, ànábì máa ń kírun, àwọn ọkùnrin ń bẹ lẹ́yìn, àwọn obìnrin ń bẹ lẹ́yìn ẹ̀. Ànábì bá gbọ́n pé ìyá kan ń bẹ nú àwọn ìyá tán ń bẹ lẹ́yìn, ànábì ti máa ń fẹ́ pé ó ti máa ń wọ́n pé òní ìyá lè kírun náà kó gùn, a lè kéwùn náà kó gùn, ṣùgbọ́n bá rí pé àwọn tí ń bẹ lẹ́yìn wọn yìí, wọ́n náà láàfíà, wọ́n sì lè ṣe, ànábì máa ń sọ, yóò bẹ̀rẹ̀ sí kírun. Àmọ́ ẹ máa ń dìgbà míì tó bá di ń gbọ́n kírun náà lọ, ó wá gbọ́n pé ọmọ kan sunkún lẹ́yìn, ànábì ó sì gé òun náà síbi tó gbé dé, kéwùn náà yóò dá dúró síbi tó gbé dé, níbi tó ń gbé kò ní kó kò ní ba ìtumọ̀ kéwù tí ń kàjẹ́. Ẹ̀rí, yóò sì lọ rúkú. Ẹ̀rí, fatafifu wal itala minal umuri nisbiya allati takhtalifu bi ikhtilafi zamani wal makan wa yurara al imamu halata al ma'mum.
Donc ìtumọ̀ ẹ̀ ni wípé ìgún kéwú, ìkéwú kógùn kàbí ìgé kéwú kúrú, gbogbo yìí ni èèyàn máa ń wo bí téèyàn wà àti àkókò téèyàn ń lò ní àtàwọn tí ń bẹ lẹ́yìn. Ìmáàmù gbọ́dọ̀ jẹ́ nìkan tí ó gbọ́dọ̀ máa ṣọ́ àwọn nǹkan yẹn. Inú àwọn ẹ̀kọ́ tí ìmáàmù gbọ́dọ̀ ní òun náà ni tatwilu raka'atil ula akthara mina thaniya. Ìmáàmù gbọ́dọ̀ jẹ́ nǹkan tó ṣe ń gbé nígbà tó fẹ́ káyìlá kàbásùbà kàbílì ṣáì, rákà àkọ́kọ́ kéwú tó fẹ́ ká ń bẹ gbọ́dọ̀ gùn ju tèkejì lọ. Ẹ̀rí Abu Sa'id al-Khudri ó sọ fún wọn pé laqad kanati salatu zuhri tuqamu fayadhhabu adh-dhahibu ila al-baqi'a fayaqdi hajatahu thumma ya'ti ahlahu fayatawadda thumma yarji'u ila al-masjidi war-rasulu sallallahu alayhi wa sallam fi rak'ati al-ula mimma yutiluha. Ló fi jẹ́ wípé ìmáàmù ló fẹ́ wo bó ṣe fẹ́ ṣe gbà, àmìyàn gbọ́dọ̀ gbìyànjú kí rákà àkọ́kọ́ kó gùn nínú kéwú ju èkejì lọ. Ẹ̀rí Abu Sa'id al-Khudri radiyallahu ta'ala anhu ó sọ fún Ànábì wa Muhammad sallam, àsìkò àwọn máa ń kírun tó ṣe ń pé àwọn máa ń kírun, èèyàn máa ń kó ní ọ̀dọ̀ wọn tàwọn ń bẹ̀, yóò lọ sí Bàkíyà. Ẹ̀rí yóò lọ Bàkíyà, ìyẹn ìtẹ́ Madina, yóò lọ bí abùkátà, yóò padà wá sílé ẹ̀, yóò ṣàlọ́lá, yóò tún wá bá wọn lérí wọn àkọ́kọ́. Ẹ̀rí èyí ni fi hàn wá wípé a gbìyànjú, ẹni tó bá jẹ́ imam, inú àwọn ẹ̀kọ́ tó dání pé rákà àkọ́kọ́ ni ó gbọ́dọ̀ máa gbìyànjú ń pé kó máa gùn. Inú ẹ̀ ní pé tó bá ń kírun, pàtàkì yọ rákà àkọ́kọ́ náà ó ti bọ́ fáwọn kan kàbí kò tí ì bọ́ fún wọn, ó ti wá dé rùkú, ó wá ń gbọ́ táwọn èèyàn ń ṣàlùwàlá kàbá táwọn èèyàn ń bọ̀, ó ní sùúrù fún wọn. Àyàfi tó bá mọ̀ ń pẹ́ ni tí ń bẹ lẹ́yìn ẹ, àwọn tí ń bẹ lẹ́yìn, àwọn màmúmún, àwọn jàmá tí ń bẹ lẹ́yìn, aláàrẹ̀ ń bẹ ń bẹ tí ò lè resiste nìkan. Ẹ̀rí kò bá síbẹ̀, èèyàn ó lọ́ra fún wọn, wọ́n fi wá bá wa lérí rùkún tí a wà. Inú ẹ̀ bákan náà, inú ẹ̀kọ́ tí a gbọ́dọ̀ gbá lọ́dọ̀ imam, tatwilu raka'ataini ulayayni wa tatwilu ukhrayayni min kulli salah. Gbogbo ohun tá a bá fẹ́ kí, a gbọ́dọ̀ rí pé méjì àkọ́kọ́ ó gùn ju méjì ti gbẹ̀yìn lọ. Méjì àkọ́kọ́, ìwọ̀n àkọ́kọ́, rákà àkọ́kọ́ yóò gùn ju tèkejì lọ. Èkejì òun ó gùn ju àti àwọn méjì tí ń bọ̀ lẹ́yìn lọ. Tó bá jẹ́ ń gbé rákà tá fẹ́ kí ní mẹ́rin kàbí tá fẹ́ kí ní mẹ́ta, méjì àkọ́kọ́ gùn ju ẹyọ kan tó kù lọ. Ẹ̀rí nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, inú hadith kan Jabir bun Samara ó gbà wá fún wa, in sọ pé ana Sa'ida radiyallahu anhu qala li Umar bun al-Khattab radiyallahu anhu inni la usalli bihim salata rasulillah sallallahu alayhi wa sallam fa amudu fil ulayayni wa ahdhifu fil ukhayayni wala alu maqtadaitu bihi min salati rasulillah. Naam, Saad ó sọ fún Umar pé ìwọ Umar, mo máa ń kírun pẹ̀lú àwọn ìjọ mi, ìwọ̀n mo máa ń kí, ìwọ̀n tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam máa ń kí pẹ̀lú wa, èmi náà ń kí pẹ̀lú àwọn ìjọ mi. Báwo mo máa ń ṣe bá? Fa amudu fil ulayayni, àwọn ohun méjì àkọ́kọ́ mo máa ń fà wọ́n, ìmọ̀ ń gùn díẹ̀. Tí ó bá dé ìkejì, akhzifi fil ukhrayayni, àwọn méjì tó kù mo máa ń kéwú pẹ́pẹ́pẹ́ níbẹ̀, ìwọ̀nba níbẹ̀ tí kì í tó tọ̀hún. Wàlà áàlú mọ́ àtẹ́ wàlà áàlú maqtadaitu bihi min salati rasulillah. Bákan náà, ìkọ́ṣe Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí mo ń kọ́ṣe, tí mo fi ń bá wọn kírun yẹn, mi kì í dínkù. Mo máa ń ṣe bí tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ṣe ṣe fún wa. Ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ìsìn Islam, àwọn ẹ̀kọ́ tí ń bẹ níbi ń pé èèyàn fẹ́ jẹ́ imam, ẹ̀kọ́ tó pọ̀ ni. Inú ẹ̀ bákan náà, mura'atu maslahatil ma'mumin bi sharti alla yukhalifa sunna.
Ẹ̀rí ká gbìyànjú ká máa ṣọ́ àwọn ẹni tí ń bẹ lẹ́yìn wa. Inú ẹ̀kọ́ tí a gbọ́dọ̀ bá lọ́dọ̀ ìmáàmù ni. Ìmáàmù gbọ́dọ̀ máa ṣọ́ àwọn jàmáà tí ń bẹ lẹ́yìn ẹ̀, yóò máa ṣọ́ ìṣesí wọn, irú èèyàn wo ni wọ́n, báwo ni wọ́n wà, wọ́n ti pọ̀ ní mọ́sálásí kàbáà tí pọ̀. Inú àwọn mọ́sálásí tiwa, pàtàkì jù àwọn mọ́sálásí ta máa ń ní tàbílò mẹ́ta tí máa ń kọ́ pé ago báyìí la fẹ́ kí lè ṣáyì, ago báyìí la fẹ́ kásùbà, ago báyìí la fẹ́ kí mangaribi. Ẹ̀rí ń pa àwọn jàmá, wàláhì, tí kí imam tó dé ń gbà mí, àwọn jàmá ò ti dìde ń gbé náà kí imam jẹ́ káwọn kírun, tí ò sì gbọdọ̀ rí bẹ́ẹ̀. Tá bá débi ẹ̀kọ́ tá gbọdọ̀ bá lọ́dọ̀ àwọn ẹni tí wọ́n jẹ́ jàmá pápá wa, tá jẹ́ àwọn ẹni tá fẹ́ kírun lẹ́yìn imam, á rí wípé gbogbo ọ̀pọ̀lọpọ̀ nù ala tí ń jìtá àwọn jàmá mi, wọn mọ ìmáàmù wọn. Ìmáàmù fẹ́ mọ̀ ìgbà tán fẹ́ gbé ká mọ̀, wọ́n kàn ní kí ìmáàmù wa ni wọ́n á dúró, ẹlòmíì ò ti dúró ga òkalẹ̀, tí ó sì gbọdọ̀ máa rí bẹ́ẹ̀. Ẹ wà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìmọ̀ ń wo maslaha ma'mumin, ìmọ̀ ń wo àǹfààní tí ń bẹ fáwọn ẹni tí wọ́n fẹ́ kírun lẹ́yìn ẹ̀ nígbà tó bá fẹ́ kírun, léyìí tí ò bá yapa ohun tó jẹ́ ìlànà. Ẹ wo hadisi Jabir radiyallahu ta'ala anhu, ó gbà wá fún wa, ẹ̀rí tó fi hàn wá ń pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ìmọ̀ ń ṣọ́ àwọn ọmọlẹ́yìn ẹ̀ níbi irun. Ẹ̀rí Ànábì máa ń ṣọ́ wọn. Wọ́n sọ pé sallallahu alayhi wa alihi wa sallam, al-insha'u ahyanan wa ahyana, idha ra'ahum ijtama'u ajjal wa idha ra'ahum abta'u akhar. Jábìrì sọ fún wọn pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ìmọ̀ mójútó àwọn ọmọ ẹ̀yìn pé ẹ́sìkè àwọn èyí tán fẹ́ kírun yìí, káwo àǹfààní wo ni wọ́n àwọn náà fẹ́ jẹ nínú ẹ̀. Jábìrì sọ fún wọn pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ìgbà míì ìmọ̀ ń kírun lìṣáyì ní àkókò àkọ́kọ́, fi awwalil waqt. Ìgbà míì àkókò gbẹ̀yìn ni títí ń wọnú òru lọ náà lànàbí máa ń kí. Idha ra'ahum ijtama'u, Ànábì bá rí pé wọ́n tètè wá ní àkókò àkọ́kọ́ tá máa ń kí ni ká tó lọ wọlé sùn, Ànábì ó kí pẹ̀lú wọn. Ànábì bá rí pé ọba rí pé wọ́n tètè wá, ẹsẹ̀ wọn pé wọ́n pọ̀. Ànábì ìgbà mi ọba rí pé wọ́n ti pé, Ànábì máa ń lọ́lì ṣáì náà lára di òru kó lè jàǹfààní fún àwọn ẹni tí wọ́n fẹ́ wá kírun. Gbogbo àwọn nǹkan wọ̀nyí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń fi hàn wá pé as-salatu yusanu ta'khiruha walakinna nabiyya sallallahu alayhi wa sallam, nínú èyí tá a kà yìí, walakinna nabiyya yura'i ahwalahum wala yashukka alayhim. Ànábì máa ń wo ìṣesí wọn, kò sí kẹ́kọ̀ọ́ ìnira bá wọn. Inú àwọn ẹ̀kọ́ tí a gbọ́dọ̀ bá lọ́dọ̀ ẹni tí ń kírun nítorí àsìkò, huwa la yusalli fi mawdi'ihi alladhi salla fihi al-maktuba. Afẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹni tó fẹ́ jẹ́ imam, inú àwọn ẹ̀kọ́ tó dáa òun náà ní pé tó bá jẹ́ imam kó gbìyànjú ibi tá bá kí ìrun, ó bá kí ìrun ọ̀ranyàn, kó má kí ìrun náfìlà ń bẹ̀, kán bá wọn pé bóyá ìrun ọ̀ranyàn náà tún ní náfìlà tó ń kí. Ẹ̀rí lérí ọ̀rọ̀ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wọn pé ká má ṣe bẹ́ẹ̀. Ẹ̀rí kọ́lọ́wọ́n bá kó jọ kókó wa máa ṣe. Inú ẹ̀ bákan náà ó pọ̀ o. Inú ẹ̀ ni wípé ká sọ fáwọn imam ń pé tí yẹn bá kírun, inú ẹ̀kọ́ tí imam máa ń ní òun náà ni pé tá bá kírun bù ṣe, ká yí dà, ká kọjú mọ́ àwọn ma'mumin, ká kọjú àwọn tí wọ́n à ń kírun fún, káyé ibi tá a sì fẹ́ kírun, ká má ṣe ní ibì kan tí ó ga ju ibi táwọn ìmáàmù ti ń kí, àwọn ẹni tó wà lẹ́yìn wa ti ń kírun lọ. Ọlọ́run wa bẹ́ẹ̀ ni àìpé méjì àfi bẹ́ẹ̀. Èyí tá a sọ yìí náà, èyí tó ṣe bí ẹni sàn nínú ẹ̀ tó dánú ẹ̀, Ọlọ́run mọ́sá fi sínú mizanu hasanat gbogbo wa tá ń gbọ́, àtàwa tá ń náwó, àtàwa tá ń ṣe. Èyí tó kù díẹ̀ káàtó, Ọlọ́run kó mójú kó nínú ẹ̀ fún wa.
Ọlá ìpè méjì Ọlọ́run, iléeṣẹ́ yìí, Ọlọ́run ọba ò ní jẹ́ kó dáwó láéláé. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله.